Ṣe ni eku ń ké bí eku. Tá a bá ní ká wò ó dáadáa, láàrin ọdún 2 tí kábíyèsí ti wà lórí oyè, ẹyẹ ń ké bí ẹyẹ ni. Ọdún 2 rèé tí Ayọ̀kànmí Àdìsá Olúyalọ́ ti wà lórí àpèrè, ọmọ ènìyàn ń fọhùn bí ènìyàn.
Ẹ jẹ́ á ṣe kábíyèsí o. Kò tó, kò tó. Ẹ jẹ́ á ṣe kábíyèsí o.
Ògògì ló lọ. Àrẹ̀mú, Àrẹ̀mú, Ògògì ló lọ. Ọmọ ajé, Ògògì ló lọ. Àrẹ̀mú, Àrẹ̀mú, ọmọ mẹ́sàgẹ́, Ògògì ló lọ. Ògògì ló lọ. Àjòjì tó wù bá tí ò dá àgọ́ òwú. Ògògì ló lọ. Àjíṣe bí òwú là ń rí. Ọmọ ajé, àjíṣe bí òwú là ń rí. Àrẹ̀mú, àjíṣe bí òwú là ń rí. Àjíṣe bí òwú là ń rí o. Àjíṣe bí òwú là ń rí. Òwú kì í ṣe bí bàbá ẹnìkọ̀ọ̀kan, àjíṣe bí òwú là ń rí.
Kábíyèsí, mo bá yín yọ̀. Tí wọ́n bá pe ọba kan ní ọba olóríire, ìwọ kábíyèsí ní ọba olóríire. Òun ní ibi àná yìí. Wọ́n lówú dọ̀tun. Ìṣepò òwú dọ̀tun nìkan ni òwú yàtọ̀.
Òwú yàtọ̀ sí tiwọn o. Àrẹ̀mú ọmọ mẹ́sàgẹ́. Òwú yàtọ̀ sí tiwọn o. Òwú yàtọ̀ sí tiwọn. Bíbí làgbọ̀gẹ̀dẹ̀, ilé kàlẹ́rèké. Òwú yàtọ̀ sí tiwọn.
Sẹ́nẹ́tọ̀ Ìbíkúnlé Amósùn ti wà ńbí. Ìròyìn tí mò ń gbọ́, ó sọ wípé Sẹ́nẹ́tọ̀ Ìbíkúnlé Amósùn wípé ó ti dé.
Kò ń ṣèròyìn mọ́.
Èmi gan ti fojú gan ní bàbá Sẹ́nẹ́tọ̀ Ìbíkúnlé Oyèlájà.
Oyèlájà. Àjírí ọmọ oyè.
Àjírí ọmọ oyè.
Káàbọ̀.
Pọ́lẹ́sẹ̀ bí àlárì, àlárì pọ́lẹ́sẹ̀ yẹn wọlé. Àjírí ọmọ oyè.
Ọmọ olówó òdùró, ọmọ jífẹ́ ẹgbẹ́ ṣeré, ọmọ àfọ̀rọ̀gbòrè. Alùpùpù ọ̀nìyàn bàbá yín ṣe, òun ní alùpùpù àpèrú lé pé ìbàjì alóòlọ́lé olówù.
Ẹ ṣeun, àdúgbò lọ́wọ́ yín.
Our Creator, who has guided us, who has protected us, and who has given us today. We beseech him to continue to guide and support all our endeavors. I want to thank all of our Kabiyesi's who are here today to celebrate with us at this event. Thank you very much for your staunch support. Thank you for your love. I thank all our chiefs, all our high chiefs, starting with His Excellency Chief Olusegun Aremu Obasanjo, and all the chiefs, male, female, home and abroad, who have demonstrated in no small measure their love, their commitment, their support.
Balógun Òwu, bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹ a kí wọn, kí wọn, kí wọn, kí wọn, torí ẹni tó bá ṣe ó yẹ ká sọ pé wọ́n ṣe. Kò sí nǹkan tó máa wá ṣe, àwọn làwa ń wò ní àríkọ́ṣe, torí wípé gbogbo ohun tó bá ń ṣe, bóyá tá à ń ṣe ní headquarter wa ń bí ni o, ní Òtòwú ní bí, ní Òwu Abẹ́òkúta wa ń bí ni o, bó jẹ́ Òwu Ìṣìn ní Kwara ni o, orílẹ̀ Òwu ni o, kò sí, bàbá ti débẹ̀, Olúwa túbọ̀ máa fún wọn lókun o.
Orí mi lónìí ní àbọ̀ rí kábíyèsí Àdìsá Olówu tòní ní ẹ̀hún òun bàbá mi owó dúró ọmọ agbóró gbìmọ̀. Ọmọ sunkún gbàdé ọkọ Kádíjà olórí láàfin ni ọkọ Àmínátù ìmóríba lọ́dọ̀ bàbá mi lé ọmọ apọ́nlẹ́sẹ̀ bí àlárí bẹ́ẹ̀ làlárí pọ́nlẹ́sẹ̀ ó ń wọlé ọmọ balẹ̀ àárọ̀ ọmọ abẹ́wìrì kọ bí òjé bá a ti mọ làásẹ̀ sọ bàbá ti lò lówó tó ní wọ́n sókè mọ́ ọmọ ewéyewé ni wọ́n mi gbòye bọ̀ ọmọ káyọ̀ǹkì ẹ̀fọ́ kan wọ́n jọ yánrin bàbá mi ògùn mọ̀kàn ọjọ́ tẹ̀tẹ̀ ńlá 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 tẹ́wọ́ mú bàlá òmẹ ní ó kọ́ mi nbámọ̀lé olólà ti kàtẹ́ ọmọ àdúgbò wa ẹ̀bẹ̀ wọn èèpo là lọ́wọ́ òwú ọ̀kọ̀là kan ọ̀kọ̀là kan. Àdìsá tó bá gbowó là lọ́wọ́ òwú gbẹ̀gẹ̀dẹ̀ la pẹ́pẹ́ wọ́ wọn òdùrú ọmọ agbòrò gbìmọ̀ ọmọ òtòǹkòrò ètí ń bẹ lówù òdùrú ọmọ máa yeye òtòǹkòrò rójú ẹni fà á èèyàn tó wá ó máa fò òtòǹkòrò yan èèyàn tó wá ó máa fojú re lọ ọmọ ọmọ ìyá òtòǹkòrò ló sì máa fò òtòǹkòrò ṣubúṣubú làálù lò òtòǹkòrò òtòǹkòrò ni ó máa ṣàì ní ṣubú òtòǹkòrò máa yọ ọ̀rẹ́ lù mí bàbá yín ní kí n kúnlẹ̀ kì í tán kí n túrí kí n tó kí sọ̀sọ̀ òdùrú ọmọ agbòrò gbìmọ̀.
Àdìsá dé o, orí adé o.
Ọkùnmọdé yìí, ọkùnmọdé yìí.
Ilé orí adé olówù tó wù ní òwú dúdú ọmọ sọ̀rọ̀ kù.
Ibẹ̀ nílé Fákáyọ̀dé.
Pọ́lẹ́sẹ̀ ní alárí, alárí pọ́lẹ́sẹ̀ ó wọlé ọmọọba nílé àárọ̀, ọmọ abẹ́wùrí ikọ̀ bí òjé, bẹ́ẹ̀ ṣe mọ́lẹ̀ ń ṣèṣọ́, bí bàbá yìí ṣe lówó ni wọ́n ṣoge mọ́ ìjà Ìbàdàn pẹ̀lú olówó òní tán.
Ẹ wọ́n ti wọ́n àti jà mọ́.
Wọn ní fẹ́ràn ara wọn.
Wọ́n àti jà mọ́.
Tó bá wù Ìbàdàn àtàfà sórílẹ̀ Òwu, tó bá wo lówó Òdùrú àtàfà sórúlé Ìbàdàn.
Nígbà kan.
Ọmọ sunkún gbadé, ọmọ afọ̀rọ̀gboyè, àtẹ́mẹ́wẹ̀wá ní bàbá yín fi joyè lówù lábẹ́rẹ́ lówù.
Yéé, bámi ọmọ ajíbọ̀ṣì tó lòwú òdùrú ńlẹ̀ ọmọ àgbòrò gbìmọ̀ ọmọ àtàmátà tó lòwú ẹni màtà ọ̀làmàtà ẹni màlà ọ̀làmàlà ẹ̀jẹ̀ mẹ́ni màlà tó lòwú òdùrú ọmọ aṣòro gbìmọ̀.
Àsùnkúngbẹ̀dẹ́ o lọ́wọ́ òdùrú Àdìsá
Ọmọlágún Adémọlágún àrè lẹ́ ọmọlágún àrè tó lùwù òdùrú lẹ́ ọmọ àgbòrò gbìmọ̀ ń gbọ́ tẹ́bí.
Ó tilẹ̀ ta, ó dàbí iṣu gbọ̀ngbọ̀, ó tilẹ̀ ta, ó dàbí iṣu, ó tilẹ̀ dàbí iṣu, ó ta gbòǹgbò, ó ta gbàgbà, ó ta bọ̀ọ̀bù. Iṣu ti jiná, òun ẹjẹ́ káyọ̀ jẹ́ o. Iṣu ti jiná, òun ẹjẹ́ káyọ̀ jẹ́. Ọba tó ẹ̀ pa ọ̀rà nígboro, ó ṣe é bọ́ òsì gbòòrò. Àwọn tó bá ń ta bọ̀ọ̀lì, ó ṣe kíọ́sì fún wọn. Ó fún wọn ní káàṣì gbàlọ́run. Bàbá Rábíà, ọ̀pọ̀ tó bá fẹ́ kàwé, ó rán wọn léèwé, scholarship fún wọn. Èmi ò rí irú ọba yìí o láéláé. Èmi ò rí irú ọba yìí láti gbọ́dọ̀ tí ń gbàgbé.
Tilẹ̀ ta keje ti wà lórí àpèrè àwọn bàbá wọn. Bá a bá ní ká fojú wò ó láàrin ọdún 2 yìí, ṣe ni eku ń ké bí eku. Tá a bá ní ká wò ó dáadáa láàrin ọdún 2 tí kábíyèsí ti wà lórí oyè, ẹyẹ ń ké bí ẹyẹ ni. Ọdún 2 rèé tí Ayọ̀kànmí Àdìsá Olúyalọ́ ti wà lórí àpèrè, ọmọ ènìyàn ń fọhùn bí ènìyàn. Lásìkò ọdún 2 tá à ń ṣe àjọyọ̀ rẹ̀ báyìí, èyí tí ọba Olówu ti wà lórí ìtẹ́, ohun gbogbo ń bọ́ sójú ẹ̀, ire ń wọlé wá, ayọ̀ ń wọlé wá, ògo ń wọlé wá, òkìkí ń pọ̀ sí i, àwọn obìnrin ń ṣiṣẹ́ ìbí, àwọn olórí ń ṣiṣẹ́ ìbí, gbogbo ẹ̀ ń bọ́ sójú ẹ̀.
Ń jó níwájú àwọn onílù láti kọsẹ̀. Kábíyèsí ti dé o. Ẹ jẹ́ á ṣe kábíyèsí o. Kò tó, kò tó. Ẹ jẹ́ á ṣe kábíyèsí o.
Gbogbo àwọn ọmọ Òwu ní tilé toko.
Yeah, ẹ jẹ́ á fọ̀nà lẹ̀ fún kábíyèsí.
Wọ́n kí kábíyèsí fún ayẹyẹ ọdún kejì tí kábíyèsí ti wà lápèrè àwọn bàbá wọn. Kábíyèsí o.
Kábíyèsí àti àwọn olóyè.
Kábíyèsí o.
Àwọn olóyè, àwọn olóyè àti àwọn olóyè. Olówu tìlú Òwu.
A kí àwọn olórí káàbọ̀. Àwọn olóyè ń kí kábíyèsí káàbọ̀. Lásìkò kábíyèsí ọba Professor Saka
Yeah, ẹ ṣé, ẹ ṣé.
Adélọlá Mátẹmilọ́lá.
Yes. Lẹ́yìn tí kábíyèsí bá ti jókòó, àwọn olóyè náà lọ jókòó, ìyẹn àwọn olóyè tuntun. Wọ́n gbìyànjú àti kí àwọn olóyè síwájú bí ẹ kú wájú o. Kábíyèsí àti àwọn ọba, àwọn lọ́balọ́ba ní gbogbo ìlú Òwu, àwọn ni wọ́n ti jọ wà fún ayẹyẹ ọdún kejì ìgbadé kábíyèsí. Ọba tí ń jọba kọ́ba wù ní jẹ, ọba wọ tòní má wọ tàná, ọba ẹlẹ́wọ̀ wọ̀nyí wọ̀nyí, ọba tó fẹ́ràn gbogbo ọmọ ìlú Òwu àti olùgbé ìlú Òwu. Kábíyèsí o. Kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Àwọn olórí gan ṣiṣẹ́ ẹ̀bí. Àwọn olórí, àdúrà eléyìí ọ̀dọ̀ yín ló wà. Ẹ ṣe kábíyèsí wa jẹ kó pẹ́. Àwọn olórí ṣàṣẹ yàrá ló yẹ bá wa ṣàṣẹ àṣẹ. Ayọ̀bámi Àkànjí Adélàní lórúkọ mi. Paramount King of Radio Majesty PKRM.
My pleasure it is to welcome every one of us on behalf of God Almighty, God Almighty, the giver of life and grace, God Almighty, the enabler of men, God Almighty, the one who allows us to be who we desire and who we really want to be. I welcome each and every one of us here on behalf of God Almighty, and I specially celebrate my father, our father, our king, our mentor, our leader, The Olowu of Owu Kingdom, the paramount ruler of the ancient Owu Kingdom, our father, His Royal Majesty, Ọba Professor Saka Adelola Ayokomi Adisa Matemilola Oluyalo Otileta the seventh. Kábíyèsí, my prayer is that may your reign be long, very, very long and very, very peaceful. As we are having it this good in Owu Kingdom, we pray that we continue to enjoy much more that you have for us by the grace of God. My name is Tolulope Obimakinde Onofowokan. And it's my pleasure to be here today. I have my colleagues here, together with whom we shall be anchoring this event. Very soon, the program is starting. Let me quickly inform us that if we are truly here for this program, let everyone be seated.
Bá a bá wò ó lásìkò kábíyèsí, eku ń ké bí eku nílùú Òwu, ẹyẹ ń ké bí ẹyẹ nílùú Òwu, ọmọ èèyàn náà ń fọhùn bí ọmọ èèyàn. Ọlá Elédùmarè àti àwọn alálẹ̀ ìlú Òwu ní kábíyèsí ń jẹ́. Ẹ wo bí ìlú Òwu ṣe ń dùn yùngbà. Àwọn ọmọ Òwu tá a jẹ́ pèdèpèdè sọ̀rọ̀sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, àwa náà wálé torí ti kábíyèsí ni àti gbogbo àwọn àlejò tá a fìwé pọ̀. Olúwaṣínà Ayọ̀mí Àmọ́dù, àgbá ọ̀rọ̀ tó rọ́gbà lórí afẹ́fẹ́ lórúkọ tèmi àti àwọn tó kù tá a jọ ń ṣètò lónìí. Ìlú Òwu á túbọ̀ máa tùbà, á túbọ̀ máa túṣẹ́.
Ó ṣeun, àgbá ọ̀rọ̀ tó rógbàmù lórí afẹ́fẹ́. Ẹ kí sáré sọ léyìí fún ẹ̀yin èèyàn wa tí ẹ wá bí láti fi ọ̀nà kan ọ̀nà àrà ọ kábíyèsí nípa tẹ́ ẹ mọ̀ ṣe tó dáa jù, pàápàá Olúyàlọ Cultural Troupe àti ẹ̀yin tẹ́ ṣẹ́kù tẹ́ fẹ́ display lọ́nà kan tàbí lọ́nà kejì, bóyá ìlù, ijó jíjó, eré ṣíṣe, ok, tẹ́ fẹ́ ṣe yẹn, ẹ jọ̀ọ́, ẹ wá forúkọ sílẹ̀ lọ́dọ̀ wa kí gbogbo ẹ lè lọ lọ́nà tó tọ́ àti èyí tó yẹ.
Eléyìí àfi ń kíra wa káàbọ̀ nítorílé lálejò, gbogbo àwọn ọ̀tọ̀kùlúùlú àti gbogbo àwọn olóyè láṣẹ kábíyèsí la fi ń kí wa káàbọ̀. Mo ti rí àwọn ẹgbẹ́ PCRC náà, Police Community Relations Committee, tó jẹ́ pé kábíyèsí ni wọ́n jẹ́ ọ̀kan gbòógì lára àwọn royal father ẹgbẹ́ yìí ní ìpínlẹ̀ Ògùn àti ní Àdátán Royal Area Command lábẹ́ Honourable Taiwo Akínlábí. Wọ́n kí kábíyèsí àti gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ lọ́gbàlọ́gbà tá a wá bá kábíyèsí ṣayẹyẹ ọdún kejì tí kábíyèsí ti gbadé, tí kábíyèsí ti wà lórí àpèrè àwọn bàbá wọn, tí ìlú Òwu dẹ̀ ń dùn, tó ń dùn, tó tún ń dùn lọ́nà àrà lákòókò tá a wà yìí. Àṣẹ ń mẹ́yẹ bọ̀ lápò ni báwọn èèyàn bá ṣe ń dé, a tún máa ṣe àfihàn wọn.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí ní kí àwọn àlejò wa pàtàkì, àwọn ẹni àyẹ́sí, àwọn ẹni àpọ́nlé, àwọn ẹni iyì, àwọn ẹni ẹ̀yẹ. Gbogbo wa ni olóríire, gbogbo wa la tó bá rìn, gbogbo wa la tó tilé tọ̀. Kò sẹ́nikẹ́ni tí ò tó tán láti lé ara ẹ̀. Gbogbo wa lẹni iyì, gbogbo wa lẹni ẹ̀yẹ. Àmọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, mo kí kábíyèsí Olówu tìlú Òwu nílùú Abẹ́òkúta. Àwọn ni bàbá wa, àwọn ni aládarí wa, àwọn lọ̀gá wa, àwọn ni ohun gbogbo. Àwọn náà ni Ọlọ́run ń gbà fún lọ́wọ́lọ́wọ́. Àṣẹ tí a sì ń bẹ̀bẹ̀ k'Elédùmarè fi lé ni wípé Ọlọ́run á gbà fún wọn pẹ́pẹ́pẹ́.
Ẹ bá ń kí kábíyèsí Olówu ti ìlú Òwu Abẹ́òkúta, Ọba Professor Saka Adélọlá Mátẹ̀mílọ́lá Olúyalọ́ Òtílẹ̀ta keje. Ẹ jẹ́ jùmọ̀ ṣe kábíyèsí o. Gbogbo ojúlówó ọmọ Òwu, ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Ọmọ ọkọ Òwu tó dára ẹ̀ lójú, ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
Ẹ jẹ́ ṣe kábíyèsí o.
Ká ẹ̀yọ́ nílùú yìí dà.
Súlẹ̀ onílù, kí ló ń ṣẹlẹ̀?
Ah.
O tí ì kí bàbá.
À ń ṣe kábíyèsí.
Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ ẹ lọ wájú kábíyèsí. Ẹ̀hẹ́.
Túbọ̀ tún ẹrù mú o.
Alájà, sorry.
Ẹ ṣé o, ẹ ṣé o. A máa pè yín padà, ẹ má worry, a máa pè yín padà. Mo fi àsìkò yìí, mo fi ń kí bàbá wa Olú ti Ẹlẹ́yẹlé. Bákan náà, àwọn ni olórí Parakòyí ti gbogbo ìlú Òwu, bàbá wa M. Ọlá Yusuf. Bákan náà ni mo tún kí bàbá wa Ọ̀tún ti gbogbo ìlú Òwu, bàbá wa Chief Dọ́jà Adéwọ́lù MFR. Mo kí kọmíṣánná wa tí àwọn pẹ̀lú tí wọ́n jẹ́ ojúlówó ọmọ Òwu tí wọ́n sì wà ńbí lónìí. Mo kí Ẹnjìnìà Taiwo Olùdọ̀tun, Commissioner for Forestry. Ẹ káàbọ̀, a kí yín káàbọ̀ sí àjọ̀dún ọdún kejì èyí tí kábíyèsí tí wọ́n ti wà lórí ìtẹ́, àjọ̀dún ọdún kejì tìlú Òwu ti ń tò, àjọ̀dún ọdún kejì tìlú Òwu ti ń bà. Mo kí gbogbo àwọn olórí wa ní ìlú Òwu, àwọn náà ni wọ́n ń jẹ́ kí ojú kábíyèsí máa dán nígbà gbogbo. A mọ rírì yín ní gbogbo ìgbà, a ò lè fojú pa yín rẹ́ láyé, kò ṣeé ṣe nítorí iṣẹ́ tiyín ààyè ọ̀tọ̀ ni. Mo kí olórí Adijat Mátẹ̀mílọ́lá, ẹ kú iṣẹ́ takuntakun. Bákan náà ni mo sì kí olórí Aminat Mátẹ̀mílọ́lá, ẹ ṣeun, ẹ kú iṣẹ́. Mo kí ìyálóde Afàgbòsàsè, ìyálóde ìlú Òwu, ọbabìnrin ìyálóde ìlú Òwu, mo kí yín, ẹ kú àdúrótì kábíyèsí nígbà gbogbo, ẹ kú bẹ́ẹ̀ ti pọ̀ wá sẹ́yìn láṣẹ Èdùmàrè, a ò ní jábọ́ mọ́ yín lẹ́yìn. Ìyá wa Adéníkẹ́ Lawal, ààrẹ Adéníkẹ́ Lawal, mo kí yín. Bí mo ti ń kí ìyálóde, mo kí ọ̀tún ìyálóde tìlú Òwu pẹ̀lú ìyá wa olóyè arábìnrin Mòrónmúbò Òbí Mákindé. Bàbá ti kí ìyálóde, a gbọ́dọ̀ kọ́tún ìyálóde, à á sì kí òsì ìyálóde. Mo kí òsì ìyálóde ti gbogbo ìlú Òwu, ìyá wa Mopélọ́lá Adégbèrò.
Ìyálóde Afàgbòsàsè, àkí ẹ kú iṣẹ́ takuntakun. Bákan náà ni mo tún kí ìyá wa Justice Yétúndé Adéwọ́lù, ẹ ṣeun mà, ẹ kú ìgbà gbogbo, ẹ kú àdúrótì, ẹ kú ìtọ́jú bàbá mi o, á túbọ̀ máa ṣe é ṣe fún wa. Mo kí yèyé orí adé ti gbogbo ìlú Òwu, ìyá wa Òkèdára Láòṣe, ẹ kú ìgbàgbọ́, ẹ kú àdúrótì, láṣẹ Èdùmàrè, a ó jọ ṣe pẹ́pẹ́pẹ́ lágbára Ọlọ́run.
Ẹ jẹ́ kí n kí àwọn baálẹ̀ baálẹ̀ ká tó padà sọ́dọ̀ àwọn kábíyèsí tí wọ́n wà níbí pẹ̀lú kábíyèsí tí wọ́n jẹ́ àwọn ọba ìlú Òwu.
Láfikún, gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́, gbogbo lọ́gbàlọ́gbà tí wọ́n wá bá kábíyèsí ṣe àjọyọ̀ ayẹyẹ ọdún kejì lórí ìtẹ́, a kí àwọn náà káàbọ̀ sílùú Òwu.
Balógun tí gbogbo ìlú Òwu ló wọlé dé yìí. Balógun tí gbogbo ìlú Òwu, balógun ìlú Òwu bí ọba bòmíì.
Bàbá wa ti dé o. Bàbá dé o. Ẹni tá à ń retí dé o. Ẹ yàgò lọ́nà. Ẹ̀yin onílù yẹn sún mẹ́yìn díẹ̀. Ẹ̀hẹ́n. Oh my God. Ọlọ́run á jẹ́ á rí bàbá pẹ́.
Àṣẹ.
A jọ ń ṣe lọ́dọọdún ni. 20 ọdún lónìí gbọ́n òkè gbọ́n gbọ́n.
Bẹ́ẹ̀ ni.
30 ọdún lónìí gbọ́n òkè gbọ́n gbọ́n.
Balógun dé.
60 ọdún lónìí gbọ́n òkè gbọ́n gbọ́n.
Àṣẹ.
Balógun ti dé sáàrin wa. Balógun Olú Òwu tó ju ọba bòmíì lọ, kì í ṣe bí ọba bòmíì. Ẹ̀hẹ́n. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ là á ṣe.
Balógun kọsẹ̀.
Bẹ́ẹ̀ là á ṣe.
Níwájú ìlú àwọn olóògbé tìlú Òwu.
Ok, àwọn onílù fẹ́ kí kábíyè, wọ́n fẹ́ kí balógun káàbọ̀, ó yá, sáré fún wọn. Yeah.
Balógun ń jó lọ́wọ́ níwájú àwọn onílù. Aha.
Ok. Bàbá Balógun kí kábíyèsí, ẹ̀yin náà kó tà.
Oh, hello.
Bàbá Balógun àti kábíyèsí jọ ń sọ̀rọ̀. Àwọn olórí náà lọ kí bàbá wa pé ẹ káàbọ̀ sáárín wa o bàbá, Ọlọ́run á jẹ́ ká rí yín pẹ́ o. Yes, ajá bẹ̀rẹ̀ gbogbo ètò nígbà tí bàbá ti wà láàrin wa. Tolú bá kí bàbá káàbọ̀ ní èdè òyìnbó.
We would like to specially welcome the Balogun of Owu Kingdom, Chief Olusegun Aremu Matthew Obasanjo, GCFR, the former President of the Federal Republic of Nigeria. We welcome you most graciously into our midst. And on that premise, I would like to Welcome each and every one of us one more time as we start this program in earnest. To start this program, I would like to invite to give us the opening prayer the Chief Imam of Owu, Imam Akorede Kehinde, with Pastor Adesope to give us the opening prayer.
Ẹ jẹ́ kí a lọ ní ìlànà ìsìn Mùsùlùmí fún àdúrà ìbẹ̀rẹ̀. Gbogbo ẹ̀jẹ̀ tí wàá dá báyìí. Mi tí ìgbàjú tó ló ń sọ kò sọ babaláwo tàbí oníṣẹ̀ṣe tí wọ́n bá wa ṣe àdúrà ní ìlànà ti ìbílẹ̀. Bàbá, ẹ jẹ́ á lọ báyìí sà.
Sallu ala nabi al-karim. Sallu ala nabi Mustafa.
Sallallahu alayhi wa sallam.
Àti jókòó látàárọ̀, ẹ jẹ́ ká dìde fẹ́ni tó dá wa, ọba tó ju ọba lọ, tó jẹ́ nìkọ̀ọ̀kan wa lọ, tó ṣe ipò náà là ń ronú kàn, tí dùnú bá dé bá wa, tí kan yòókù náà bá tún dé bá wa, Ọlọ́run ọba yìí náà ni. Subhanallah.
Walhamdulillah. Wala ilaha illallah. Allahu akbar. Allahu akbar. Wala hawla wala quwwata illa billahil aliyyil azim. Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillahi rabbil alamin.
A mọ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Kò sí nǹkan kan tọ́rọ̀ wa gbà nílùú Òwu ju ọpẹ́ lọ.
Allah.
Ọ̀rọ̀ wa ò gba ẹjọ́ wẹ́wẹ́.
Allah.
Ká sá máa dá ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Kí la fẹ́ kọ́lọ́run ọba ṣe fún wa tí ò ṣe?
Allah.
Bàbá wa kábíyèsí, kí lẹ tún ń béèrè tọ́lọ́run ò ṣe? Bàbá wa Ọbásanjọ́, kí ló kù tẹ́ tún ń béèrè tọ́lọ́run ò ṣe?
Alhamdulillah.
Bàbá wa Sultan, bàbá wa Ọ̀tún, kí ló kù tẹ́ ń béèrè lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ò ṣe?
Alhamdulillah.
Àlékún ẹ̀ là ń béèrè lọ́dọ̀ Ọlọ́run. Adúpẹ́ tọ́lọ́run ò dojú àdúrà tiwa. Àwa rèé lọ́dún kejì sẹ́yìn, lọ́dún kan sẹ́yìn, àwa nìyí. Lọ́dún yìí náà, ẹ̀yin náà ni Ọlọ́run ò fẹ́ lòmíì ṣe yín.
Alhamdulillah.
Ọlọ́run láyè mọyì ọdún sígbà tá a wà yìí, ọdún 10, 20 ọdún, 30 ọdún, 40 ọdún, 50 ọdún, 60 ọdún, kájọ máa ṣe báyìí náà.
Àmín. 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 Àmín.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Alhamdulillah.
Bàbá kábíyèsí, ìlú ń dùn, ó ń da, kò ní bàjẹ́.
Àmín.
Láéláé. Lẹ́yìn wá àgbà náà, gbogbo ẹ̀yin ìyá wa olórí, Ọlọ́run ò ní dójú tì yín.
Àmín.
Bàbá wa tó ṣe pé tá a bá ti rí yín, a mọ̀ yìí pé Nàìjíríà ti dúró. Bàbá wa Ọbásanjọ́, ẹ̀yin kọ́ o, Ọlọ́run ọba ni.
Allah. Allah.
Bẹ́ẹ̀ bá béèrè pé báwo lọ́lọ́run ṣe ṣe, ẹ lè ṣàlàyé. Ọlọ́run ọba ni, Ọlọ́run náà ò ní padà lẹ́yìn yín.
Àmín.
Okun àtagbára tọ́lọ́run fún yín kò ní tán bẹ́ẹ̀.
Àmín.
Gbogbo ọmọ ìlú Òwu lápapọ̀, lọ́kùnrin wa, lóbìnrin wa, níyàwó wa, láwọn ọkọ wa, ojú òní tẹnìkọ̀ọ̀kan.
Àmín.
Tọdún ìta wa ṣe yìí, Ọlọ́run ò ní ṣe lópin fún wa o.
Àmín.
Ọlọ́run má ṣe yìí lọ́dún kan tó kù.
Tá ó ṣe tá ó fi dágbére fáyé, Sàtíà má ṣe yìí lọ́dún kan tó kù. Tá ó ṣe tá ó fi dágbére fáyé.
Olúwa má ṣe yìí
lọ́dún kan tó kù. Tẹ ó ṣe tẹ ó fi dágbére fáyé. Ọlọ́run má ṣe yìí lọ́dún kan tó kù. Tẹ ó ṣe tẹ ó fi dágbére fáyé.
Al-Fatiha.
Bisimilahi Rahman rahim. Alhamdulilayi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim. Ghayril maghdubi alaihim waladdallin. Àmín. Sallallahu alayhi wa sallam.
Takbir.
Ẹ ṣé gan sẹ́, Reverend Adeso. Ọba Ọlásùnkànmí Tìjání, Aláwowo tìlú Àwòwò, ẹ máa múra sílẹ̀ lẹ́yìn wọn láti ṣe àdúrà fún wa ní ìlànà ti ẹ̀sìn tá a bá láyé.
Ìwúre.
Praise the Lord.
Praise the living Jesus. Ẹ jẹ́ kí a gbàdúrà. A kọ́ wípé àwọn ọ̀run ń sọ̀rọ̀ ògo Ọlọ́run, òfurufú ń fi iṣẹ́ rẹ̀ hàn. Ọjọ́ dé, ọjọ́ ń fọhùn, òru dé, òru ń fi ìmọ̀ hàn. Kò sí ohun kan tàbí èdè kan níbi tí a kò gbọ́rọ̀ wọn. Ìró wọn la gbogbo ayé já àti ọ̀rọ̀ wọn dé òpin. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín fún àkókò yìí, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ mìíràn láti ṣe àjọyọ̀ nínú ìlú Òwu. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. A dúpẹ́ fún kábíyèsí wa, bàbá wa. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ yín nínú ayé wọn. A dúpẹ́ fún ìfẹ́ yín sí wọn àti àwọn olórí àti àwọn ọmọ ọba, pàápàá jùlọ màmá tí í ṣe màmá bàbá wa. A dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àwọn bàbá bàbá, bàbá wa Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. A dúpẹ́ lọ́wọ́ yín fún bàbá wa Dọ́jà Adéwọ́lù. A gbé orúkọ yín ga nínú ayé ẹnì kọ̀ọ̀kan wọn. A sọ wípé ẹ ṣe é fún agbára ìwàláàyè yín tẹ́ ẹ fi gbé wọn ró àti oore ọ̀fẹ́ yín tẹ́ ẹ fi dè wọ́n mú. A dúpẹ́ nítorí pé ẹ̀yin Ọlọ́run ló ń bá wa tò ó, ẹ̀yin lẹ̀ ń bá wa ṣe. Kò sóhun tá a lè dá ṣe. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Ǹjẹ́ a dúpẹ́ lọ́wọ́ yín fún kábíyèsí nítorí pé ẹ̀yin Ọlọ́run ló ń fún wọn ṣe, ẹ̀yin Ọlọ́run ló ń gbà fún wọn, torí pé ò ní kọ̀ fún wọn. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Ǹjẹ́ a fi kábíyèsí lé yín lọ́wọ́. Ọlọ́run wa, ìfẹ́ yín sí wọn òun ló ń ṣẹ. A dúpẹ́ pé ẹ jẹ́ kí gbogbo ìlú fẹ́ wọn. A dúpẹ́ pé gbogbo ayé ń fẹ́ wọn. Ohun tí a ò fi ní fẹ́ wọn mọ́, Olúwa, ẹ má jẹ́ ó ṣẹlẹ̀ sí wọn. A gbàdúrà, ẹ̀yin Ọlọ́run tó ń fún wọn ṣe, ẹ túbọ̀ máa fún wọn ṣe. Ẹ̀yin Ọlọ́run tó ń gbà fún wọn, ẹ túbọ̀ máa gbà fún wọn. Ìwà láàyè yín kó má ṣe fi wọ́n sílẹ̀. Ètò yìí a fi lé ẹ̀yin Ọlọ́run lọ́wọ́. Olúwa, ẹ gba gbogbo ògo. Ẹ jẹ́rìí ìwà láàyè yín. Ìlú Òwu kó máa tẹ̀síwájú. Oore ọ̀fẹ́ ọ̀tún lórúkọ Jésù ẹ yọ̀ǹda fún wa. Ògo ni fún orúkọ Olúwa. Gbogbo ètò yìí láti ìbẹ̀rẹ̀ dé ìparí, Ọlọ́run, ẹ gba ògo rẹ̀. Ògo ni fún orúkọ Olúwa. Ní orúkọ Jésù Kristi Olúwa ni a gbàdúrà.
Àmín, àmín lórúkọ Jésù. Kábíyèsí Ọba Ọlásùnkànmí Tìjàní, Aláwòwò ti ìlú Àwòwò, ló máa bá wa ṣe àdúrà ní ìlànà ẹ̀sìn tá a bá láyé.
Akọ́dá ayé, mo ṣèbà. Elédùmarè, mo ṣèbà.
Ìbà ṣẹ.
Mo ṣèbà àti ọjọ́, mo ṣèbà àti ìwọ̀ oòrùn, mo ṣèbà àwọn tó tilẹ̀ kanjọ́ lánàá, mo ṣèbà àwọn tó sílẹ̀ kanjọ́ lónìí, mo ṣèbà Elédùmarè.
Ìbà.
Alóògbé, mo ṣèbà o.
Ìbà.
Olówó, mo ṣèbà yín o.
Ìbà.
Mo ṣèbà olówó àná, Ọba Adégbóyèga Dòsùnmú.
Ìbà.
Mo ṣèbà Balógun Òwu.
Ìbà ṣẹ.
Mo fi ti Balógun Òwu kí gbogbo àwọn olóyè Òwu. Ẹ̀yin olóyè, mo ṣèbà yín o.
Ìbà ṣẹ.
Ẹ̀yin kábíyèsí, mo ṣèbà gbogbo yín o.
Ìbà ṣẹ.
Ọlọ́run Elédùmarè tó bá wa dá ọjọ́ èní, tó jẹ́ ká lọ́jọ́ èní lò, Olúwa, àìní lílo mọ́ má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa o.
Àṣẹ.
Ní ọdún 2 kábíyèsí wa Olówu, ó dàbẹ̀ nípa àti ìrírú ẹ̀ rí. Olúwa o, àìní mọ̀ ṣe má yẹ kó bá wọn.
Àṣẹ.
Kábíyèsí wa, má jẹ́ ó ṣìṣe.
Àṣẹ.
Má jẹ́ ó ṣìsọ.
Àṣẹ.
Má jẹ́ ó ṣìwàhù.
Àṣẹ.
Má jẹ́ ó ṣìlẹ̀tẹ̀.
Àṣẹ.
Káwọn olóyè má ṣì kábíyèsí gbọ́.
Àṣẹ.
Kí kábíyèsí náà má ṣe àwọn olóyè gbọ́.
Àṣẹ.
Ọlọ́run wa Elédùmarè, àṣẹ.
Àṣẹ.
Ẹ jẹ́ kí á dìde láti kọ orin ògo ti ìlú Òwu. Ẹ jẹ́ kí gbogbo wa dìde láti kọ orin ògo tìlú Òwu. Òwu la kọ́dá o, bí ẹ̀dọ́wù ẹ bèrè wò. Òwu la kọ́dá o, bí ẹ̀dọ́wù ẹ bèrè wò. Òwu la kọ́dá o, bí ẹ défẹ̀ ẹ bèrè wò. Òwu la kọ́dá o, bí ẹ défẹ̀ ẹ bèrè wò. Òwu la kọ́dá o, bí ẹ délé ẹ kà tán wò. Òwu la kọ́dá o, bí ẹ délé ẹ kà tán wò. Òwu Creed. Òwu rèé o, gbọ̀ngbọ̀n là ń dúró tì ọ́. Òwu rèé o, wàràwàrà ní rẹ̀ wá. Òwu rèé, Ọlọ́run ọ̀run ló ń gbé àga, ló ń ṣẹ́gun fún wa, ló ń dá aláre, òun ló ń gbé àníjà. Òwu rèé o, àwa
ṣe ní ṣe ra
Òwu crown.
Great heritage.
Òwu crown.
Great heritage.
Òwu crown.
Great heritage.
Adé Òwu.
Ògo ńlá.
Ẹ jẹ́ kí a jókòó. Mo fi àsìkò yìí mo fi kí gbogbo àwọn àlejò lórúkọ kábíyèsí ti ìlú Òwu, Ọba Professor Saka Adélọlá Mátẹ̀mílọ́lá Olúyàlá Òtílẹ̀ta the seventh, tí à ń ṣe àjọ̀dún ọdún kejì tí wọ́n ti wà lórí ìtẹ́, tí ó sì tún dàpọ̀ pẹ̀lú àjọ̀dún 60 ọdún, 60 years on earth. Kábíyèsí, bẹ́ẹ̀ bá ló gba ọdún ení ní kẹ́ ẹ fi ṣe. I'd like to at this point invite our revered father, the Prime Minister of Owu Kingdom, the former President of the Federal Republic of Nigeria, and of course the Balogun of Owu Kingdom. I'd like to invite Chief Olusegun Obasanjo for the welcome address. Let's put our hands together and celebrate the Balogun of Owu Kingdom.
Ó yẹ jẹ́ á pa àtẹ́wọ́ fún Balógun Òwu o, bí wọ́n ṣe ń bọ̀ láti wá sọ̀rọ̀ kéde káàbọ̀ gẹ́gẹ́ bí ayẹyẹ ọdún kejì ìgbàdé kábíyèsí.
Àjíṣe bí òwú là ń rí. Àjíṣe bí òwú là ń rí.
Kábíyèsí, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, àwọn olórí ó máa ṣe, wọ́n máa fọwọ́ bosùn, wọ́n máa fi pọ̀ mọ́ lára. Kábíyèsí, mo bá yín yọ̀. Tí wọ́n bá pe ọba kan ní ọba olóríire, ìwọ kábíyèsí ní ọba olóríire. Òun ní ibi àná yìí. Wọ́n lówù dọ̀tun. Ìṣepò Òwu dọ̀tun nìkan ni Òwu yàtọ̀, àbí ẹ̀rí yàtọ̀? Ìkíní, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè tó fi yín jíǹkí wa. Nítorí Ọlọ́run fi yín jíǹkí wa ni, ó wá fi àwa náà jíǹkí yín. Àwọn afọbajẹ tó wà níbí dà? Ó máa pẹ́ wà lẹ́yìn bẹ́ẹ̀. Ẹ jẹ́ á máa jó ká máa yọ̀. Àwọn ẹlòmíì tí wọ́n ti ṣẹlẹ̀ kí tiwọn tó ṣẹlẹ̀, wọn ètí ìròjútu ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín nítorí ẹ ṣojú kòkòrò. Tó bá jẹ́ ẹ ṣojú kòkòrò ní bóyá ìbá yàtọ̀. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe, èmi ò mọ̀ o. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Àwọn olúlu ní tiwa yàtọ̀ sí tiwọn. What we must all understand ni pé ibi tá a wà yìí, and I will never stop saying that, ibi tá a wà yìí, kí ni wọ́n pé kò fẹ́ kòkòrò dénú? O ṣeun. Àwọn Christian ni wọ́n ń kọrin kan á pé láàrin ọ̀tá ló wà. Tí wọ́n bá rẹ́rìn sí wa, ẹ jẹ́ á rẹ́rìn sí wọn. Tí wọ́n bá kí wa, á dá wọn lóhùn. Bẹ́ẹ̀ tí wọ́n bá pé bolókù ká ń lọ, á fi hàn wọ́n ibi tá à ń lọ. Kábíyèsí, gbogbo ọgbọ́n tó ń dá, gbogbo ìlànà tó fi lẹ̀ dáadáa ni. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí gbogbo yọrí sí dáadáa. Aláwòwò, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ìwọ àti kábíyèsí ẹ tún gbọ́, ẹ tún dọ́gbọ́n kan inú iṣẹ́ àgbẹ̀. Ẹ má fi mí sẹ́yìn inú ẹ o. Àbí ẹ pé mi ò mọṣẹ́ àgbẹ̀ tó kọ́ ni. Ẹ ńgbà bá dẹ̀ débi tí a máa gbé síwájú, àti sọ á pè fún wọn nítorí kábíyèsí, ìwọ àti kábíyèsí Olówu ńlẹ́jọ́ ń ṣe léyìí. Ẹ̀yin lèmi wá o. Ẹ̀yin tẹ̀lé mi ni.
Máa sọ yẹn ń jọ mi o. Ẹ́ àlámọ̀ sọ yẹn ń jọ mi, ẹ̀yin olóyè láìfi ọ́n bẹ̀ àjọ ń ṣe nì. Ẹ̀yin náà ní kẹ́ ẹ wá jọyìn wá. Ẹni bá fẹ́ ṣe dáko oko kí la pè é, aláwòwò oko adìẹ, ẹ́ oko gbàgùdá, oko àgbàdo, ẹ́ oko oṣù, ẹ tún nẹja ń bẹ̀. Olórí ìparakò yìí ńgbà kan wọn ló ń dáko àmókò ẹ wàá jẹ́ ká mókò ẹ lọ́tẹ̀ yìí. Ọ̀tún o, ẹni tí ò bá ti dàgbà ẹyin díẹ̀ kò gbọ́dọ̀ dàgbà kó dídá o. Á fún wọn náà lẹ́ǹbẹ̀. Pé obìnrin ò ń dáko kò sí yẹn ń bẹ o, wọn náà ò dáko ń bẹ, èèyàn náà ò dáko. Ẹ gbogbo ẹ̀yin olóyè Òwu, ní ti ìbílẹ̀, ní ti Kírísítẹ́nì, ní ti ìmọ̀le, mo kí gbogbo yín, ẹ kú oríire o. Gbogbo yín látòkèdélẹ̀, ẹ kú oríire. Gbogbo ohun tá a bá fẹ́ ṣe, ẹnikẹ́ni nínú yín, gbogbo yín la pè o. Ṣùgbọ́n ẹni tí ò bá lè wá kó ránṣẹ́ sí a. Ẹni tí ò bá lè wá, Ọlọ́run ò ní jẹ́ kí ẹ rí àárẹ̀ o. Iṣẹ́ wà níwájú wa púpọ̀ láti ṣe. Ńṣe kábíyèsí dé orí oyè àti gbogbo wa lọ Amẹ́ríkà, àti gbé lọ London, méjèèjì ní kábíyèsí wọ́ mi lọ o. Bí kábíyèsí ṣe gbogbo yẹn, ó tún ronú ibi tó tún máa wọ́ wa lọ. Ibi ó bá lọ, àbọ̀ lọ. Kò síbi tó ń lọ, àbà òde bẹ́ẹ̀, àbà òde. Àbí mo purọ́, ẹ̀yin olóyè? Ẹ wá jọ o, mo fẹ́ bẹ̀ yín ní ẹ̀bẹ̀ kan. Ahọ́n àtẹnu ń jà. Tá a bá ti ní àṣepọ̀, friction, ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ lọ́rọ̀ lé parí ẹ̀ láàrin ara wa. Tá a bá ní ọ̀rọ̀, Jagunmólú, owó tẹ kúkú ní bẹ́mi jà, ó bá bá mi jà, ó ní lọ Rwanda mọ́. Tó o bá bá mi jà, kábíyèsí kò ní lọ Rwanda mọ́. Àbí ṣe fún mi láṣẹ yẹn? Àbí sọ fún yín. Ẹ jọ̀ọ́. Gbogbo wa láyé lóko, mo fẹ́ ṣe àlàyé díẹ̀ pé a bá ṣe ń ṣe ilé láàmú ṣe oko. Kábíyèsí ti wí pé a máa dé ọ̀dọ̀ yín ní gbogbo ìletò lọ́nà oko, torí Òwúlé, Òwu oko àtòwú London àtòwú Amẹ́ríkà, tá a bá lè lọ Amẹ́ríkà láti lọ bá wọn, tá a bá dẹ̀ lè lọ London láti lọ bá wọn, a ṣe lè lọ bá wọn tó wà ní ìletò, a máa wò yín o. Mo dúpẹ́. Òní kábíyèsí pé èmi náà olóríire o. Ah. Olóríire dà o, èmi rèé, olóríire dà o. Ẹ ṣeun ẹ̀yin ìyá mi, ẹ ṣeun. Ó tẹ̀mí díẹ̀ ni ò jẹ́ ń jó láàárọ̀ yìí. Ẹni wájú ẹ̀yin ìyá mi, ṣé tí n bá jó ẹ̀yin ló bá ń jó? Ìlú táwọn obìnrin lè jó ní ó wà ó ní ẹ̀wọ̀n.
Ẹ pàtẹ́wọ́ fún Balógun Owó.
Olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Òkìkíọlá Matthew Ọbásanjọ́, bàbá Ìyábọ̀, Balógun tí gbogbo ìlú Òwu, Ògbógbòǹdù Ẹbọra of Africa. Bàbá, kára ó lé o, kárí bàbá pẹ́ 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 láṣẹ kábíyèsí Èdùmàrè. Ah. Ó dáa, níbi tí a dé yìí, I want to quickly celebrate. I want to quickly celebrate our chiefs in Owu Kingdom. Àwọn ọba nílùú Òwu, àwọn olóyè nílùú Òwu, àwọn ní jọ̀jọ́ àgbò tí ó gbàgbò níyì, àwọn ọlọ́lá bàbá ọmọ tí mọ́mọ́ yọ, àwọn ni wọ́n dúró ti kábíyèsí gbágbágbá, nítorí pé gbogbo wa la mọ̀ pé igi kan báyìí kò dágbó ṣe. Mo fẹ́ bẹ̀rẹ̀ látòrí balógun tí gbogbo ìlú Òwu pátá, bàbá wa Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ GCFR, former President, Federal Republic of Nigeria. Mo kí gbogbo àwọn afọbajẹ ní ìlú Òwu, àwọn tí wọ́n ti tẹ̀lé kábíyèsí láti gba Olówu àkọ́kọ́, àwọn tí wọ́n sin asunkúngbadé lórílẹ̀ Òwu, àwọn tí wọ́n mú kí adé àkọ́kọ́ kó tán lórí Olówu àkọ́kọ́.
Mo kí akọgun ti ìlú Òwu, ọmọláàṣì ti ìlú Òwu, Ọ̀rúntọ́ ti ìlú Òwu, ọba Màjà ti ìlú Òwu, Olóṣì ti ìlú Òwu, Oṣùpọ̀rí ti ìlú Òwu. Ẹ pẹ́ fún wa láṣẹ Kábíyèsí Èdùmàrè. Bákan náà ni mo fẹ́ kí ọ̀gá ńlá ti gbogbo ìlú Òwu, ọ̀gá ńlá ti gbogbo ìlú Òwu, mo kí yín, Olóyè Johnson Olú Fatoki. Bẹ́ẹ̀ bá wá bá mi rí Jagunmólú ti gbogbo ìlú Òwu, ẹ sọ wípé mò ń pè wọ́n, mò ń kí wọn, kó má ṣe bínú pé mo pè wọ́n lórúkọ, nítorí orúkọ la fi ń pọba aládé. Bẹ́ẹ̀ bá rí Rótìmí Ọlásọdé ọmọ Martins, Jagunmólú ti gbogbo ìlú Òwu, mo kí yín bàbá, ẹ kú àdúró ti Kábíyèsí Olówu. Chief Mrs Jọlá Olúwa Ọ̀pálẹ̀yẹ Fàdérera ti gbogbo ìlú Òwu, màmá, mo kí yín, ẹ kú àdúró tí ẹ kú ọdún láṣẹ Èdùmàrè, ẹ̀mí wá ṣọ̀pọ̀ ọdún láyé. Chief Mrs Ìyábọ̀dé Kọ́lé Oṣó, Erelú Iyùn Adé ti gbogbo ìlú Òwu àti Ìyálòde Ẹrùnmú, mo kí yín bàbá, mo kí yín màmá, ẹ kú àdúrótì. Bákan náà ni mo kí Ẹnjìníà Tony Ọ̀jẹ́ṣínà tí àwọn jẹ́ aṣíwájú ti gbogbo ìlú Òwu. Bẹ́ẹ̀ náà ni mo tún kí Ẹnjìníà Tóyìn Jókòó Sẹ́numì, ẹ kú àdúrótì Kábíyèsí. Dr. Akínpẹ̀lú Brown, Olóyè Akínpẹ̀lú Brown Ọmọtọ́baṣe ti gbogbo ìlú Òwu, mo kí yín. Bákan náà ni mo kí Chief Abel aṣojú ọba àti ìyàwó wọn, yèyé aṣojú ọba ti gbogbo ìlú Òwu. Olóyè Joshua Tèmílẹ̀ àti ìyàwó wọn, yèyé ààrẹ Bọ́bajírò àti ààrẹ Bọ́bajírò, àwọn olóyè wa tuntun tuntun, agánràn olóyè òun náà nìyẹn, mo kí yín. Bẹ́ẹ̀ bá rí Erelú Ajé ti gbogbo ìlú Òwu, ẹ wípé mò ń fi ìkíni ránṣẹ́ sí wọn. Olóyè arábìnrin Kẹ́hìndé Lawal Adélànwá, Olóyè Ṣèyí Olúṣèyí Adédìran Akínlagun ti gbogbo ìlú Òwu, mo kí yín bàbá, ẹ kú iṣẹ́ takuntakun. Chief Mrs Yẹmisí Alọ́gi, àwọn ni ìyálàtẹ àkọ́kọ́ ní ìlú Òwu. Chief Mrs Yẹmisí Alọ́gi, ìyálàtẹ àkọ́kọ́ ní gbogbo Òwu, àwọn ni bẹ́ẹ̀ bá ń gbọ́ ìyálàtẹ, ìyálàtẹ, ta ló kọ́ jẹ́? Ìyá wa ni Chief Mrs Yẹmisí Alọ́gi, ìyálàtẹ ti gbogbo ìlú Òwu. Bí a ti ń kí àwọn àlejò wa káàbọ̀, ẹ jẹ́ ń kí ojúlówó ọmọ ìlú Òwu tí wọ́n fi ìlú UK ṣe ibùjókòó, Ọmọọba Arámidé Daniel, akọni níwájú adájọ́. Bẹ́ẹ̀ ni mo kí ààrẹ àgọ́ ìyálòde ìlú Ìbàdàn, Bólúpé Arámidé. Ìròyìn tó ń tẹ̀ mí lọ́wọ́ sọ wípé gómìnà wa lánàá ní ìpínlẹ̀ Ògùn, Àjírí ọmọ oyè, Sẹ́nẹ́tọ̀ Ìbíkúnlé Amósùn ti wà ń bí. Ìròyìn tí mò ń gbọ́, ó sọ wípé Sẹ́nẹ́tọ̀ Ìbíkúnlé Amósùn wípé ó ti dé.
Kò ń ṣèròyìn mọ́.
Èmi gan ti fojú gan ní bàbá Sẹ́nẹ́tọ̀ Ìbíkúnlé Oyèlájà.
Àjírí ọmọ oyè.
Àjírí ọmọ oyè.
Káàbọ̀.
Ọmọlẹ́sẹ̀ bí àlárì àlárì mọ́lẹ́sẹ̀ yẹn wọlé. Àjírí ọmọ oyè Ìbíkúnlé Amósùn Àjírí. Ìròyìn tí mò ń gbọ́ nìkan kọ́, ojú mi ti tó.
Ojú ti rí,
Gan ní àfíjí ìròyìn ò tá fojú bà.
tá
Ojú mi tó, ojú mi rí wípé ọmọ oyè, ọmọ Àjírí, amọ́lẹ́sẹ̀ bí àlárì, Sẹ́nẹ́tọ̀ Ìbíkúnlé Oyèlájà Amósùn, CON FCA.
Wọ́n lọ káàkiri láti kí àwọn.
Àkànó ọmọ ọ̀dọ́ ọlọ́jọ̀jọ̀. Àkànó.
Wọ́n lọ káàkiri láti lọ kí àwọn èèyàn.
Ìbíkúnlé Amósùn Àkànó ọmọ ọ̀dọ́ ọlọ́jọ̀jọ̀. Ìbíkúnlé Amósùn Àkànó ọmọ ọ̀dọ́ ọlọ́jọ̀jọ̀.
Ìbíkúnlé dẹnu lé, Ìbíkúnlé ọmọye èrè ọmọ àjírí o. Ọmọ ẹbí gbọ́ mọ́rí bá lọ́dọ̀ bàbá rẹ̀ nílẹ̀ ògògó òkú lódò wọn gbórí. Ẹbí bá ọmọ kò èrè ọmọ àtòrí tí ń dún nàmúnàmúnàmú nípàlẹ̀. Ọmọ mẹ́ta bàbá yín bí wọ́n bẹ̀ lóde gbórí. Bàbá yín bẹ̀ arúgbó wọ́n lọ́mọ olówó odò.
Sínétọ̀ Ìbíkúnlé Amósùn, wọ́n kí bàbá wa olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n kí kábíyèsí Olówu tìlú Òwu, ọmọ àjírí, ọmọ oyè. You are highly welcome, sir.
Àrẹ̀mọ Ọbásanjọ́.
Bí alákòóso Òwu bó ṣe mẹ́nu kàn láti bẹ̀rẹ̀ sí ṣe àfihàn wọn.
Bí ẹ jẹ́ kí n kí gbogbo àwọn orí adé tí wọ́n wà ní ìkàlẹ̀ yìí. Mo kí gbogbo orí adé tó wà níbí látọ̀dọ̀ kábíyèsí aláwòwò Ọba Ọlásùnkànmí Tìjání. Mo kí kábíyèsí Olú Ẹlẹ́yẹlé Ọba M Ọlá Yusuf, kábíyèsí Oníkókà, kábíyèsí Ọba Lọ́yọ̀ọ́ ti Kwara, kábíyèsí Ajípàtù Akínbíyì, kábíyèsí Onífọ̀ ti Ifọ̀land, kábíyèsí Wàsímì Àlàáfíà, kábíyèsí Eléjì ó, mo kí yín bàbá, kábíyèsí Òǹroko ti gbogbo ẹrùn mú bàbá, mo kí yín o, kábíyèsí Alápòmù, mo kí yín, kábíyèsí Onítìmì, kábíyèsí Lápeléke, kábíyèsí Lèmọ́mù, kábíyèsí Oníwàsímì, mo kí yín Oníjàlẹ̀ Pápá, kábíyèsí Òwu Ìjẹ̀bú, kábíyèsí Onípápá, kábíyèsí Olówù Ìjì, gbogbo yín pátápátá ni mi ò kí, mi ò dá ẹnì kankan sí o.
Ẹ ṣeun. Àwọn alákòóso Òwu tí wọ́n wà láàrin wa, Chief Jídé Olúrẹ́bí, alákòóso Olúrẹ́bí, alákòóso ìta Ìyálòde Olúrẹ́bí.
Bàbá Jídé Olúrẹ́bí.
Chief Alhaji Dayo Adéríbigbé, wọ́n ń ṣe ojú fún alákòóso Òwútẹ̀dó. Chief Prince Adesina, alákòóso Amúkọ́kọ́. Chief Prince Samuel Abiodun Adédìran, alákòóso Sùúrùlérè. Chief Sokunbe Leah Peace, alákòóso Òwu Olómore. Chief Sulaiman Bankole, alákòóso Òwúdọ̀tun. Chief Sọfíọ Fáṣínà Ọlájídé, alákòóso elect Òwu Ọgbẹ̀. Àwọn chairman àwọn alákòóso, Chief AA Adéyẹmí. Níbi tá a dé yìí.
Ẹ jẹ́ kí n ṣíra kí n fi kí ààrẹ gbọ́ba ní gbogbo ìlú Òwu, Chief Engineer Tony Atta. Bákan náà ni mo kí ẹni kábíyèsí pàtàkì Dr. Sharafa Ibrahim àti aya wọn tí wọ́n wá fi àkókò wọn yẹ kábíyèsí sí arábìnrin Shakirat Ibrahim. Ọba Ọlásọ Ọlájídé Ọlálékan Alápòmù tìlú Apòmù Town, mo kí yín o.
Onílò ọ̀yà. Níbi tá a dé yìí, kábíyèsí fẹ́ wúre fún àtọmọ ìlú Òwu àti àlejò ìlú Òwu. Ìwúre kábíyèsí ní adé báyìí. Àwọn onílò ni wọ́n bá wa gbé kábíyèsí wá. Kábíyèsí wá. Yes, kábíyèsí ti ń bọ̀. Ọ̀yà.
Kábíyèsí lónìí mo rí bàbá mi. Ìyá ọmọ olówó òdu. Ọmọ olówó òdùrú ọmọ jífẹ́ gbọ́ ṣeré ọmọ àfọ̀rọ̀gbòye. Alùpùpù ọ̀nìyàn bàbá yín ṣe òun ní àlùkù àpèrún lé pé ìbájí alóòlọlé olówù Peter ń bá jí alóòlọlé olówù olówù tẹ́ ẹ sọ nígbà òwú bàbá yín ẹ má sọ pé wú mọ́ ó pé ni wọ́n ní ẹ sọ bẹ́ẹ̀ bá tẹ̀bà bẹ́ẹ̀ bá sọ pé wú ọmọ òwú ò gbọ́dọ̀ jẹ nínú rẹ. Òdùrú ọmọ àrèmọ́ta àrèmọ́ta àwọn òtọ́ ọmọ ilé ọmọ ajíbọ́sìn ọ̀tún sọ pé ajíbọ́sìn bàbá rẹ Wọ́n gbé ẹbọ sí ẹbọ dà, ìgbà tílẹ̀ máa mọ́, ìyàwó ní ẹ wá wọ̀sìn lọ́nà, ọmọ ní ẹ wá wọ̀sìn lọ́sẹ̀ ìjọba ajíbọ̀sìn ọmọ ègbè ọjà ilé ọmọ ewé iyewé ilé ọmọ egbò ìyégbò ẹ̀fọ́ kan òjò tẹ̀tẹ̀ òkùnmọ̀ kan òjò yánrin. Èèyàn tó sọ pé òun máa là ní òwu, wọ́n ní kí ló ní ó lọ lógún ẹrú, wọ́n lélẹ́yìn òní nǹkan ẹjọ́ máa lọ. Ẹni ẹ̀kejì ilé olówó òdùrú, wọ́n ní kí ló ní ó lọ lógójì wọ̀fà, wọ́n lélẹ́yìn òní nǹkan, wọ́n ní ẹjọ́ máa lọ. Ẹni ẹ̀kẹta nílé olówó òdùrú, wọ́n ní kí ló ní ó ní gbàyà ó ní gbọmọ ọmọ náà jì yóò ọmọ onígbàyà wàwọ́ ní mọ́sàtọ̀run mọ́lẹ́dìdì ọmọ onígbòrúurú àjèjì ò gbọ́dọ̀ wọ̀ àjèjì tó bá wọ gbọ́rọ̀ àbọ̀rọ̀ rọ ni nítòtò wọlé nígbó ọrú alẹ̀ bó tilẹ̀ ìpanijẹ bàbá kálukú kúrò èèwọ̀n dádé owó.
Ẹ ṣeun, àdúgbò dúpẹ́ lọ́wọ́ yín. A kí Ọlọ́run ọba, ọba tó fún wa ní ọdún èní. Ọlọ́run má jẹ́ kí ẹnu ọpẹ́ wa kàn. Kí gbogbo àwọn tá a wà nílé ní, gbogbo àwọn ládé ládé tó bá péjọ síbí bẹ́ẹ̀ fi gbogbo yẹ wá sí ìdúpẹ́ lọ́wọ́ yìí o. Mo kí gbogbo àwọn lóyè lóyè látòrí ààrẹ wa tẹ́lẹ̀, gbogbo Oǹdó tilẹ̀ Áfíríkà, bá Olúṣẹ́gun Ọbásanjọ́, mo fi wọ́n kí gbogbo àwọn olóyè pápátá látòkè délẹ̀. Kí ẹ ṣe arúgbó o, wọn á dúró ti gbogbo wa o, wọn ò ní padà lẹ́yìn wa. Kí gbogbo àwọn baálẹ̀ wa pátápátá nílé lóko, gbogbo àwọn alákòóso wa, gbogbo yẹn ni mo kí, ẹ ṣé o. Kí gbogbo àwọn àlùfáà àjọ, àwọn tí mùsùlùmí, àwọn tẹlẹ́sìn Kristi àti ìtàwọn oníṣẹ̀lẹ̀ tó wà ní gbogbo yẹn ni mo kí láàyè nìkan sílẹ̀. Kí gbogbo ọmọ pátápátá ní gbogbo tá a lọ kí lọ sílé ní, ṣe o, kó àdótì o, kó àtìlẹ́yìn, Ọlọ́run ní fúlẹ̀ máa kọ́. Wọ́n á kí gómìnà wa ní ìpínlẹ̀ Ògùn nígbà kan rí, tí wọ́n tún jẹ́ aṣojú àgbà ní ilé ìgbìmọ̀ àtòfin àgbà, Excellency Ìkúnlẹ̀ Amósùn. Ẹ ṣé wa dúpẹ́ ọmọ ẹ bá ti sọ̀rọ̀ nípa wíwà bí ilé mi àti lọ́la tó yẹ kí ẹ láti yẹ àwọn ṣe kan kí ẹ lè wà ní ọlọ́wọ́ apọ̀ ilé o. Mo kí gbogbo àwọn ọ̀rẹ́ wa, gbogbo àwọn ojúlùmọ̀, gbogbo àwọn olólùfẹ́ wa káàkiri tó bá péjọ síbí, ẹ ṣeun, wọn á nífẹ̀ẹ́ yín. Ohun tí mo fẹ́ sọ kò kọjá, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run máa mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ pátá. Torí a ti ń babọ̀ ní ìsín fún ọdún 2 báyìí. Àárín kò ní bàjẹ́ o, a ní tẹ́lọ́wọ́ pa. Ó ti ń dùn fún wa báyìí kò ní kan pẹ̀lú Ọlọ́run bá. Bẹ́ẹ̀ ṣe dúró tì wá tá a ṣe ń rí ṣe tọ́lọ́ ń gbà fún Ọlọ́run dúró tẹ̀yìn náà o. Ní tọ́rọ̀ wá dé kò ní takú sílẹ̀ pẹ̀lú Ọlọ́run bá. Gbogbo ohun tá a bá ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá ti dáadáa Ọlọ́run á fún wa.
Láì dín kan bẹ́ẹ̀ pẹ̀lú Ọlọ́run bá. Ìlú wa rójú o, ìlú wa rọ́nà, àlàáfíà àdógún ní àárín ọ̀dẹ̀ wa, nílùú wa, nípínlẹ̀ wa, lórílẹ̀‐èdè wa, a ní fira wa ṣàwátì. Gbogbo àwọn ọmọ wa tó wà nílẹ̀ òkèèrè, wọn ò ní kọ́lẹ̀ fún wa o, a lè ní sí ara wa, mo kí gbogbo yín o. Mo mọ̀ pé àwọn kan wọ́n wà lórí amóhùnmáwòrán báyìí, ṣùgbọ́n láti sọ ní èdè Gẹ̀ẹ́sì náà díẹ̀ kí á lè bá àwọn míì náà sọ̀rọ̀ tí wọ́n gbọ́ èdè káàárọ̀ òjíire. I stand with thanks to Almighty God, our Creator, who has guided us, who has protected us, and who has given us today. We beseech Him to continue to guide and support all our endeavors. I want to thank all of our Kabiyesi's who are here today to celebrate with us at this event. Thank you very much for your strong support. Thank you for your love. I thank all our chiefs, all our high chiefs, starting with His Excellency Chief Olusegun Aremu Obasanjo, and all the chiefs, male, female, home and abroad, who have demonstrated in no small measure their love, their commitment, their support in all the programs and activities, and who through whose support we have been able to achieve the modest things over the last 2 years. I want to thank every one of you and to pray that God will continue to strengthen you and give us the wherewithal to take our Owu, our states, and our nation to greater heights. I want to thank all the Alakosos, all the Baales, for their support, for the good work they are doing in all our districts. I want to particularly thank His Excellency Senator Ibikunle Amosun for his strong support, particularly for the empowerment program that he has been the pillar of support for, and all his additional suggestions and all the help that he has been giving towards all of our programs. I want to thank you sincerely for again being part of this program today, because I know you have so many commitments that you have had to defer one or two just to make an appearance here today. I don't take it for granted at all. Thank you very much. I want to thank all our sons and daughters, especially those who have come from afar to be part of this event today. Thank you very much for all that you're doing in support of our programs. I want to thank all our friends, all our well-wishers who have been with us for the past 2 years, who have shown commitment in no small measure. I must not forget in particular, and I'm reserving the biggest for the last, my Oloris, whose strong support, whose endurance, whose commitment, whose love have also been a major strength for me in doing all that I've been able to do. I thank you, all of you. I pray that God will continue to support you all in all your endeavors. I pray that God will continue to strengthen us. The love continue to wax stronger amongst us. And all our hopes and aspirations for Ogun State, for Nigeria, may God bring them to fruition. There is somebody in crowd I just spotted here, Honorable Commissioner Taiwo Oludotun. I must particularly also thank him. He's been a very strong pillar of support as well. Helping us to chart path, especially when we need to reach out to the government, to the executive. He's been very strong support as well. And anyone who I may have not been able to spot or particularly single out, please pardon. It's not an omission of the mind. It's just that time will not permit I mention every one of you by name. I wish all of us a very, very good session today, and I pray that God will strengthen you and be with you and support you in all your endeavors. Thank you very much.